Praise the Lord. Ẹ sọ fẹ́nìkan ní ẹgbẹ́ yín wípé ayọ̀ mi ò ní dìbàjẹ́. Ayọ̀ mi ò ní dìbànújẹ́. Donc àwa, èmi àtàwọn akẹgbẹ́ mi, àwa ní Harmonica Group Ayọ̀lúwa. Donc a máa fi àkókò yìí Ọlọ́run Ọba, ẹ má bá a ká lọ.
Ẹ ká pàtẹ́wọ́ fún Kristi. Thank you. Thank you. Thank you.
Ẹ ṣé gan ni fún ìfarabalẹ̀ yín.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ jù bẹ́ẹ̀ lọ.
Lẹ́ẹ̀kan sí, ayọ̀ wa kò ní ti bàjẹ́ o.
Amen. Ẹ jẹ́ ká sẹ́rí, ẹ jẹ́ ká appreciate wọn. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Kristi náà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wa, torí pé kò ti ṣe gbàgbàgbà gbogbo gbàgbàgbà gbogbo ní òjì àjò. Wọ́n láìpẹ́ tó fi parí ẹ̀, wọ́n ní kò tí jù ṣe bẹ́ẹ̀, kò tí jù. Mo láìpẹ́ tó ń parí ẹ̀ sí. Ẹlòmíì rò pé nǹkan tó wá ń ṣe wájú ẹ̀ yìí sí. Ìgbà wà ní iléèwé secondary, àwọn tíṣà wa wọ́n ní àwọn ará kára kiri wa. Mo lọ try rẹ̀ lọ́jọ́ kan. Mo rò pé nǹkan tó yí sí ni. Ọjọ́ 3 ni ẹ̀kẹ́ fi ro mí. Bẹ́ẹ̀ kò yí sí o, kò yí sí. Ẹ̀kejì, mo lọ, mo ní mo fẹ́ kọ́ trumpet. Mo fi wọ́n respect bọ̀dá yìí lóun gba ẹni ló ṣe ń sìn. Mo fẹ́ kọ́ trumpet. So ìgbà tí mo rí tó bá ti wá sí wú kẹ́wọ́ kéré. Kò yí sí o, tẹ́wọ́n tó ń play trumpet, tó ń play àwọn kan yìí, ẹ jẹ́ ká máa respect wọn. Torí tí ò bá sọ́ra, ojú èèyàn máa yí báyìí. Èèyàn kan máa di 48 lójú wa. Èèyàn máa tán, gbogbo ilẹ̀ kan máa tán. Aṣọ red á máa daṣọ black. Kò yí sí o, but Jésù lágbára yín.